Wa bọ̀ láti jẹ́jẹ́.
You've been taking us through for the past 7 days.
Akànnì ká wá fi ìmoore hàn fún yín ni.
We are here to show our gratitude.
Ọlọ́run ọ̀rọ̀, bá wa pàdé.
God and the word, speak unto us.
Ọlọ́run ọ̀rọ̀, bá wa pàdé.
God and the word, visit us.
Ní orúkọ Jésù ni mo gba àdúrà.
In Jesus' name we pray.
Mo gbẹ́nu lé kókó ńlá kan níjẹ̀ẹ́dógún tó jẹ́ kókó kẹrin lábẹ́ àkórí tí mò ń bá bọ̀.
I started the key topic under the major topic that I've been considering, and that happened to be the point four.
Àkórí tí a sì ń bá bọ̀ ni pé
And the topic is
akíkanjú mi
My Champion
ó ń bẹ nítòsí.
is right here.
Ta ní ṣe ẹlẹ́jọ́ mi?
Who is my adversary?
Àkórí yẹn ló bí eléyìí tí a gbẹ́nu lé ní ìjẹ́ẹ̀ẹ́dógún.
It is this main topic that begat the one we started last week, 2 weeks ago.
Mo kàn gbẹ́nu lé díẹ̀ ni.
I just briefly talked about it
A ṣe pàtàkì ká fẹnu kàn láàárọ̀ yìí.
because I feel it is essential we touch on it this
Ní oúnjẹ mọ́ nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́.
morning because it relates to what we are considering at the moment.
Àkórí yẹn ni pé
And the topic is
yóò fún ọ ní ahọ́n akẹ́kọ̀ọ́.
It will give you the tongue of the learner,
Eléyìí tí yóò lè máa tu àwọn ẹlòmíín lára.
the one that can comfort others.
Mo lo léde lọ́jọ́ yẹn, mo ní ahọ́n akẹ́kọ̀ọ́ yìí yóò yí ayé rẹ padà.
I explained that this tongue of the learner will transform your life
Yóò sì kó ìtura báwọn ẹlòmíràn.
and will be an encouragement unto others.
Èdè tí mo lò lábẹ́ ẹ̀kọ́ gangan níjẹ̀jọ́ nìyẹn.
And that is the exact one
Yóò fún ọ ní ahọ́n akẹ́kọ̀ọ́.
The exact one I used last week is it will give you a learning tongue to transform your life and change you all over
Yóò yí ayé rẹ padà. Yóò kó ìyípadà bá ọ. Tí yóò sì kó ìtura báwọn ẹlòmíràn.
and will comfort others.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Àkórí wa gbogbo tí à ń lò nínú ìwé Ìsáyà
The main topic will be found in the book of Isaiah,
orí 50.
chapter 50.
Ibẹ̀ la ti mú akíkanjú mi ń bẹ nítòsí.
That is where we draw the topic, My Champion is right here.
Eléyìí tí mo parí ẹ̀ pé Olúwa ń bẹ fún mi gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù.
The one that linked to the Father, God is there for me as the mighty terrible one.
Gbogbo àwọn tó bá ń ṣe inúnibíni sí mi ní ojú yóò tì.
And all my adversary will be put to shame.
Ṣùgbọ́n ẹsẹ̀ tá à ń lò ní àkòrí tí mo kékeré yìí ni pé ẹsẹ̀ ìkẹrin, ẹ sáré ka ẹsẹ̀ ìkẹrin.
We will be looking at verse 4 for this subtopic.
Ẹsẹ̀ ìkẹrin.
Olúwa Jehova ti fi ahọ́n akẹ́kọ̀ọ́ fún mi.
Verse 4.
Ahọ́n akẹ́kọ̀ọ́.
Kí èmi kí ó lè mọ̀ bí a ti sọ̀rọ̀ lé àkókò fún aláàárẹ̀.
Tongue of the learning.
Ahọ́n akẹ́kọ̀ọ́ yẹn yóò yí ayé rẹ padà.
The tongue of the learner will transform your life
Yóò sì tu àwọn aláyìíká rẹ lára.
and will encourage people around you.
Ṣé ẹ rí, jókòó kó o ronú.
Want you to ponder on this one question I'm to ask you.
Béèrè kan mo fẹ́ béèrè. Tó o bá tiẹ̀ kọjá lọ lónìí,
Should you leave this world today and Jesus called you home?
Jésù pè ọ́ lọ sílé, kí ló fẹ́ káwọn èèyàn máa fi rántí rẹ?
What is the legacy you leaving behind?
Béèrè lọ́wọ́ ara rẹ, kí ló fẹ́ àwọn aládùúgbò, àwọn tí ẹ̀ ń pàdé nù ṣọ́ọ̀ṣì,
What would you be remembered for?
kán máa fi rántí pé ó kọjá lọ láyé?
Your neighbor, your co-workers, and all that. What would you be remembered for by them?
Tí ìgbé ayé rẹ ò bá ti fọwọ́ kan ẹlòmíì, Oh, wáyé.
If your life fails to touch another person, you've not really come to this world.
Gbogbo iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe nínú ṣọ́ọ̀ṣì,
All the ministries in the church,
tí a bá ti ní human relation,
if you don't have a relationship with others,
kí a lè súnmọ́ ẹlòmíì, kó jẹ́ pé kóńkó jábélé ẹgbẹ́ jẹun tẹ́ ẹgbẹ́ lọ.
you're able to relate well with others. But if you are a type that keep to yourself alone, you have not really come here.
Oh, wáyé. Ó wáyé.
You have not come into this world.
Ayé rẹ ṣe gbọ́dọ̀, ó gbọ́dọ̀ ṣe é súnmọ́.
You should be a type that is approachable.
Kókó tá à ń wò láàárọ̀ yìí ni.
That is the point for this morning.
Torí akọni ẹlẹ́rù ni.
Because that mighty terrible one,
Inú ọ̀rọ̀ la ti ń tu èèyàn lára jù.
it is in your speech that you touch life, that you comfort people.
Inú ọ̀rọ̀. Inú ọ̀rọ̀. Ibẹ̀ la ti ń kó báyàn, ibẹ̀ làwọn náà dẹ̀ ti ń kó bára wa.
It is in the world you can ruin others and ruin yourself.
Ìjà ọ̀rọ̀ ló wà láyé.
In fact, the battle in this world is the battle of words.
Ó lè sọ̀rọ̀ sí èèyàn báyìí kó lọ pokùnso.
You may talk to somebody and that person will go and commit suicide.
Àbí bẹ́ẹ̀ kọ́? Mo ń ka ìwé kan.
Reading a book, He was in a plane.
Ẹni yẹn wà nù plane. Ó lọ́mọ kan jókòó tì í.
Said somebody sat by by and he realized that person was sweating.
Ó lókàn dédé fún ọmọ yẹn ti ń ó ní làágùn, ó làágùn, ó làágùn. Ó nígbà tó ṣáàṣe, ó ní bóyá torí pé nǹkan táwọn òbí ẹ̀ ti bá sọ lé, ó ló kọ́kọ́ ṣe báyìí.
After some times, and then the person took a deep breath, and it appears that he must have been trained to do that.
Ó lóun wá fún.
And he said he now get closer.
Bí plane yẹn ṣe fẹ́ gbéra,
As the plane was about to take off, he was afraid.
ẹ̀rù bà á. Ó lóun wá sùn.
So he said he got near and put his arm on him.
Gbọ́ wọlé báyìí. Pé, "How are you, boy?"
How you doing?
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ sísúnmọ́ tó súnmọ́ yẹn?
Me getting closer to the boy, the nerve Calm down.
Ara ẹ̀ balẹ̀. Ìtàn tó tó kù lẹ́yìn ẹ̀. Relationship ńlá dìde láàrin ẹni tó gbọ́wọ́lé àtẹni yẹn tó jẹ́ pé a ò lè máa sọ nínú ẹ̀kọ́ náà.
What follows was a big relationship between the two of them for just rendering a help at a time of need.
Gbólóhùn kékeré ló sọ o.
Just few words.
Ẹ jọ, tẹ́niyẹn ò bá tí ayé ẹniyẹn ò bá táyé ẹ bá kan, ṣé á lè ran ẹlòmíì lọ́wọ́?
If the life of such a person is so sour, will he be able to help another?
You can't give what you don't have.
Ẹ ò lè fi nǹkan tẹ́ ò ní fún ni.
You can only give out what you have.
Nǹkan tẹ́ ní lè fi fún ni.
So láàárọ̀ yìí,
This morning,
àwọn akẹ́kọ̀ọ́ yóò tú ayé rẹ ṣe.
May tongue of the learned transform your life and comfort others.
Yóò tú ẹlòmíì lára. Ẹ rí i pé mo ka Jacob níjẹ̀ẹ́dógún.
I read James last week, James chapter 3.
Mo fi tàn dọ́pọ̀ kan tì í. Jacob orí kẹta. Ẹ jẹ́ kí n sáré ka Jacob yẹn kí n má sọ̀tàn dọ́kítọ̀.
Permit me to quickly read through James chapter 3 from verse 3.
Jacob orí kẹta. Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹta. Jacob orí ìkẹta.
James 3
Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkẹta.
Bí a bá sì fi ìjánu bọ ẹṣin lé ẹnu, kí wọn kí ó lè gbọ́ tiwa.
verse 3.
Gbogbo ara wọn lé àwa sì ń yí kiri pẹ̀lú. Kíyèsí àwọn ọkọ̀ pẹ̀lú, bí wọ́n ti tóbi tó nì, tí a sì ń ti ọwọ́ ìfúùfù líle gbá kiri.
Ìyẹn ni pé ẹ gbogbo ẹṣin pátápátá, nǹkan tá a fi sẹ́nu ẹ̀ yẹn ló ń darí ayé ẹṣin.
What we're saying is the bit in the mouth of horses that control the horse as big as it is.
Ọkọ̀ ńlá ojú omi dẹ̀ẹ̀dẹ̀ yẹn, ohun tó ń darí ẹ̀ òjù kékeré.
And the big ship on the sea.
Ìtọ́kọ̀ kékeré tí a fi ń darí wọn kiri.
What controls just so small.
Bẹ́ẹ̀ náà ni ahọ́n.
And so is our tongue, so small in the part of the body.
Ó kéré nínú ẹ̀yà ara. Bíbélì òun ló máa ń faná sínú ayé wa.
The Bible says it's kind of set our life ablaze.
Iná tó ń fàn síbẹ̀ yẹn, òun ló máa dáná ìfẹ́ síbẹ̀.
It can set Ablaze the flame of love, the flame of breakthrough, and can quench the fire of the enemy and all those decadence, and can equally cause corruption.
Òun ló máa dáná agbára síbẹ̀. Òun ló máa paná ọ̀tá. Tó máa paná ìbàjẹ́ tó wà níbẹ̀. Ó tún lè dáná ìbàjẹ́ síbẹ̀. Eléyìí tó o bá fẹ́ kó dá sára ẹ̀ ló máa dá síbẹ̀.
Whatever you want it to bring to you is what it brings.
Ó lè dáná ìsọjí. Ó lè dáná ìgbórí ẹni sókè.
It can bring revival, upliftment, and progress.
Ó lè dáná ìtẹ̀síwájú. Ó lè dáná ikú. Ó lè dáná ìbànújẹ́.
It can also bring the fire of death and the sorrow, and can bring sickness as well.
Ó lè dáná àìsàn. Láhàn Eléyìí tó o bá fẹ́ ló máa dá.
It's only your choice that come your way.
Ṣùgbọ́n ahọ́n yín yóò dáná ìfẹ́ sínú ayé.
My prayer is your tongue will bring love into your life, will bring power into your life.
Yóò dáná agbára sínú ayé. Shout hallelujah.
Hallelujah.
Mo ní ahọ́n akẹ́kọ̀ọ́.
I said the tongue of the learned
Mo ní akọni dé bèbè Jẹ́ríkò.
that the champion go to the border of Jericho.
Nígbà tí Joshua kó gbogbo Ísírẹ́lì dógun di Jẹ́ríkò.
And when Joshua led Israelite to the
Ó kú bọ́n ṣe máa kọjá.
Jericho wall,
Mo ní nígbà tí akọni ẹlẹ́rù tó dọ̀dọ̀ wọn, tó dúró tì wọ́n lẹ́yìn, wọn ò yìnbọn,
when they could not find a way through, and when the mighty terrible ones stood by them and was with them, they didn't shoot any arrow or anything.
wọn ò ṣe nǹkan kan. Ó fún wọn ní ahọ́n akẹ́kọ̀ọ́.
He only gave them the tongue of the learned.
Èdè tó fún wọn ni wọ́n lò.
It was the word given to them that they used, and that problem gave way.
Ìṣòro yẹn dẹ̀ lọlẹ̀. Ìyẹn la wò níjẹ̀ẹ́dógún
That was our consideration 2 weeks ago.
Ilé tí alàgbà mi fi ń ṣẹ̀kọ́ lánàá.
The one one of the elders used to teach yesterday.
Mo ní ahọ́n akẹ́kọ̀ọ́ ní a fún Ìsíkẹ́lì.
I said Ezekiel was given a tongue of the learned.
Ahọ́n ọ̀nà ti wà nínú ẹ̀kọ́ Ahọ́n la ti ń lò là ń lò láti déje.
And that's the same tongue we'll be using for the past one week.
Tí a ní ká máa sọ.
That we should be saying it.
Tí alàgbà ń sọ lọ́jọ́ Friday.
And our leaders were saying, declaring it on Friday that I believe.
Ṣe ń wí. Èmi gbàgbọ́.
That's why I
Gbọ́. Ẹni tó gbé Jésù
The one that raised Jesus will definitely raise me.
Yóò gbé mi dìde.
Ẹni nígbà tán bẹ̀rẹ̀ sí í kọrin, tán fọ ìpè, tán wó, tán wó, odi náà wó.
And when they sang and they made joyful noise and that were collapsed.
Shout hallelujah.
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 Ẹ rí i pé níjọ́ yẹn mo ní kí a lu ahọ́n yìí.
I said And and implore you that you use this tongue in worship.
Kókó bíi mélòó kan ni mo là kalẹ̀. Ẹyọ kan ni mo mú bẹ́ẹ̀. Mo ní ká lu ahọ́n yìí nínú ìjọsìn. Ìyẹn ló jẹ́ kí n lọ sọ̀rọ̀ Nebukadnessari lọ́jọ́ yẹn.
That was why I gave the example of Nebuchadnezzar.
Láàárọ̀ yìí, kókó kejì jẹ́ kí n mú díẹ̀ díẹ̀ kí n má dàgbò.
Now we're picking the second point this morning.
Láàárọ̀ yìí tí àwa náà wá sọpẹ́ yìí.
That we can here to worship, Use this tongue to sing.
Ẹ lu ahọ́n yìí láti kọrin. Kí mo ní ká fi ṣe?
Use the tongue to sing.
Ọ̀dà jẹ́ kí n fẹsẹ̀ Bíbélì tí kò lè yé yín.
I back this up the scripture Ephesians 5 19.
Éfésù orí 5 ẹsẹ̀ 19. Bíbélì wí bẹ́ẹ̀. Ẹ lo ahọ́n akẹ́kọ̀ọ́ yìí. Wọ́n kọ́ wa ká lo ahọ́n àwọn akáfẹ́ kọrin.
Ephesians 5 19. We are being trained to use this tongue to sing.
Verse 19 Bíbélì sọ̀rọ̀. Yes.
Ẹ sì máa bára yín sọ̀rọ̀ nínú Psalm
Ẹ máa bá ara yín sọ̀rọ̀ nínú Psalm
Speaking to yourself in psalms
àti orin ìyìn
àti orin ìyìn
and
àti orin ẹ̀mí.
àti orin ẹ̀mí.
Ẹ máa kọrin
Ẹ máa kọrin.
Singing
kí ẹ sì máa kọrin dídùn lé ọkàn yín.
and making melody in your
Ẹ máa kọrin dídùn. Níbo ló ti máa jáde wá?
Ọkàn wa.
heart to the Lord.
Olúwa.
Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa nìyẹn. Champion wa òun ló gbé yẹn lé wa lọ́wọ́.
That is the lesson that our champion added unto us.
Kódà abalọ́dọ̀ Jésù Olùgbàlà.
We met that with Jesus, even with God Himself.
Abalọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Abalátọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá.
It came from God.
Abalọ́dọ̀ Jésù Olùgbàlà.
We met it with Jesus,
Tó òun ló máa ń fún yàn ní ahọ́n tá a fi ń kọrin.
the one that gives tongue through which you can sing unto Him.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Fún àpẹẹrẹ, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì kọjá òkun pupa,
For example, when the Israelites went through the Red Sea,
wọ́n dé odò ìrìbọmi.
they got to the sea of baptism and they saw the God of resurrection closing the door against the enemy, opening door unto them to pass.
Wọ́n rí Ọlọ́run àjíǹde tó tilẹ̀kùn mọ́ ọ̀tá, tó ṣínà fún wọn láti kọjá. Ogun tó ń bá wọn bọ̀, ogun alẹ́ ni mọ́dẹ̀yìn tó padà tí wọ́n rí bí òjé.
That war that was chasing them, some, they bow to worship.
Wọ́n forí balẹ̀. Who is like unto you, O God?
Who is like unto you?
Who is like unto you, O Lord?
Ta ló dàbí rẹ̀, Olúwa?
Who is like unto you, O Lord?
Ta ló dàbí rẹ̀, Olúwa?
Pé òun nìkan ló lè ṣe bẹ́ẹ̀.
That only you can do Do even more.
O tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ. Wọ́n forí balẹ̀. Torí gbogbo ogun alẹ́ ni mọ́dẹ̀yìn. Wọ́n ti rí bí òjé.
I say they bow and worship because all their enemies.
Ẹ̀yin mélòó ló gbà ogun alẹ́ ni mọ́dẹ̀yìn inú ayé yìí ti rì bí òjé?
God If you believe that God has sung all those battles in your life, you raise your hand.
Bàbá rí bí òjé.
Bí òjé.
If you believe it, rise on your feet
Lórí ẹsẹ̀ rẹ. Like unto you.
and worship with that song.
Oh Lord.
Who is like unto you?
Oh Lord. Among the gods, ah, who is like you? Glorious in holiness and fearful in praises. Doing wonders, hallelujah. Lẹ́ẹ̀kan sí.
Like unto you.
Hey, oh Lord, who is like unto you? Hey, oh Lord, among the gods, who is like you? Hey, glorious in holiness and fearful in praises.
Doing wonders, hallelujah. You may be seated, please.
Ẹ jẹ́ kí n padà wálé.
Let's bring the message home.
Káwa náà káfa hàn wa kọrin.
That we may use our own tongue to sing.
Mo ní ọ̀dọ̀ bàbá la ti kọ́.
I said we got a lesson from the Father.
Ọ̀dọ̀ bàbá la ti kọ́. Ẹni pé gbogbo ohun tó wà nù sáàmù tí wọ́n ní ká máa fi kọrin yẹn.
We got it from All that is in the book of Psalm was
Dáfídì fi kọrin. Bàbá wa Jésù olùgbàlà ń kọrin nínú ẹ̀ nígbà náà.
David and Jesus was in his loin, talking about the issue of resurrection.
Tó ń sọ̀rọ̀ sí àjíǹde, padà. Bí Ọlọ́run ṣe ṣe iṣẹ́ ìràpadà tó rà padà.
And redemption. The way God did the work of redemption in his life, the same in our life, and that is what we've been using to worship in the past 7 days.
Fìtílà mi. O lè jókòó kókó mọ̀.
We are going to keep singing unto him.
Fìtílà mi.
He is the one that lights me.
My
candle
Fìtílà mi.
Lighten my face.
Fìtílà mi.
Lightens my life.
Ó tàn fìtílà mi. Jésù
The one that lights
Ó tàn fìtílà mi.
Ó ní ìwọ ló tan fìtílà mi.
You are the one that lighted my candlestick.
Ọlọ́run yẹn ni ò jẹ́ ká ṣìnì láyé mọ́.
It has been that God has been guiding our feet, making us know what is right, what we should do.
Àmọ́ ohun tó tọ́, àmọ́ bí tó yẹ kó lọ. Ló yí ẹ̀yìn ọ̀tá wa padà.
He is the one that chased back the enemy.
Òun ló, mo ti sọ lẹ́ẹ̀kan nígbà mo ń ṣèfilọ̀, mo lóun ló gbé aṣọ òdodo wọ̀ wá.
He is the one that clothed us with the garment of righteousness.
Eléyìí mi ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀.
That this one, I am not seeing anything there. No condemnation, and keep walking before me.
Ọfà ọ̀tá ò lè bá aṣọ òdodo rẹ.
And no arrow of the enemy can touch your garment of righteousness.
Aṣọ mímọ́ ló gbé wọ̀ wá. Ó lè dúró níwájú Ọlọ́run ní ìgbàkúùgbà.
Is the garment of righteousness is the garment of holiness.
Aṣọ òdodo nìyẹn. Òdodo Jésù wà lára wa.
The general righteousness of Christ is an oil.
Ẹni bá ti ṣòdodo nínú Kristi, ó gbé Kristi wọ̀.
The Bible says, as many that are baptized into Christ put on the Lord Jesus.
Bí ọ̀tá tàfà kò ní bà ọ́.
So if any man enemy fire any arrow, it will never penetrate.
Torí Ọlọ́run ò bá ọjà mọ́.
Because God is not quarreling with you.
Anybody tó bá rojọ́ mọ́ yóò jèjì lórí ọ̀rọ̀.
Anyone who attempt to put up any case against you will be condemned, and that is what we're reading in the book of Isaiah.
Òun là ń kà nínú champion yẹn. Ó ní ta ní ṣe ẹlẹ́jọ́ mi. Torí aṣọ òdodo ló wà lára rẹ̀. Tó wàá kọ́ lórí lórí ẹsẹ̀ rẹ̀.
So you're going to sing that song on your feet.
Kókó mọ̀ sí. Ó tan fìtílà mi. Tó bá sùọ̀.
Fìtílà mi, mo tán fìtílà mi, Jésù tọmọ lọ́jọ́ gbogbo mi. Ó tán fìtílà mi, ó tán fìtílà mi, ó tán fìtílà mi.
Jésù tán mọ́lẹ̀ lókùnkùn mi.
Ó tán fìtílà mi, ó tán fìtílà mi.
Ó tán fìtílà mi. Jésù tán mọ́lẹ̀ lókùnkùn mi. Ó tán fìtílà mi. Ó tán fìtílà mi. Ó tán fìtílà mi. Jésù tán mọ́lẹ̀ lókùnkùn mi. Ó tán fìtílà mi.
Òun mi láṣọ òdodo, òun mi lágbádá ìgbàlà. Gẹ́gẹ́ bí ọkọ ìyàwó ti ṣe ara rẹ̀ lọ́ṣọ̀ọ́. Àti ìyàwó ti ṣe ara rẹ̀ lọ́ṣọ̀ọ́. Ọkọ mi ayọ̀ gidigidi nínú Ọlọ́run mi. Ó tọ́ fìtílà mi.
Ó tán fìtílà mi.
Jésù tọ́ lọ́jọ́ gbogbo mi.
Ó tán fìtílà mi. Ó tán fìtílà mi. Ó tán fìtílà mi. Jésù tán
Lọ́jọ́ gbogbo mi. Ó tọ́ fìtílà mi.
Jókòó, mi ò fẹ́ mú ẹ̀ làágùn jìnnà.
You may be seated again.
Ẹsẹ̀ Bíbélì nìyẹn.
That is the Bible we sing.
Bàbá wa gan ló sọ bẹ́ẹ̀ ní Isaiah 61 pé mi á máa yọ̀ gidigidi nínú Olúwa.
In Isaiah 61, it is there that I will be rejoicing and the Lord will clothe with the garment of righteousness.
Àwọn ahọ́n yìí òun ló ń dáná sí ayé wa.
So it's this kind of tongue that sets you ablaze and then comfort others.
Òun ló sì tu àwọn ẹlòmíràn lára. Torí ohun tí ẹ ní lẹ́ẹ̀ gbé jáde.
It is what you have that you give.
Ohun tí ẹ ní ẹ lè gbé jáde.
Whatever you don't have, you can bring out.
Gbogbo ẹnu ló lè fi sọ pé Olúwa
I can confidently say, God is my refuge.
Ka Psalm 46 verse 1. Mo ń kọ́ lórin ni.
We are singing out Psalm 46 verse 1 actually.
A fẹ́ kọ́ lórí ni.
We want to, let's read Psalm 46 verse
Ọlọ́run lè ààbò wa.
Èé o.
Ọlọ́run lè ààbò wa. Àti agbára.
Èé o, àti kí ni wọ́n pè é?
Àti agbára. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà
God is our refuge and strength.
Lákòókò tí ìpọ́njú bá dé, ta ló ń ràn wá lọ́wọ́?
Very present help in trouble.
Bíbélì là ń kà yẹn. Ìyẹn la ní ká kọ lórí.
That is what we are asking you to sing in song. And
Olúwa ní ààbò wa.
God is our refuge and strength.
Àti agbára lọ́wọ́lọ́wọ́. Ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú àgbẹ̀ ọ̀gá Olúwa. Láwa kò bàbá.
Amen.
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 Ẹ rí àwọn èdè tá ń lò yìí.
You know, all these things we confessing, we are just taking some as examples.
Mo kàn fẹ́ lo díẹ̀ fún wa. Pé a rí ọ̀rọ̀ fi kọrin. A rí ẹsẹ̀ Bíbélì fi kọrin.
We got scriptural verses with which we sing.
Tí ẹ bá dẹ̀ fi ń kọrin nínú ìjọsìn, ẹ ń dáná sínú ayé yín.
And when you do, you are, setting yourself up
Mo lẹ́ ń ṣe. Bí ogun bá dé, bó bá sọ pé "Ee, gbogbo ìlú ń dàrú," òwò àkànjí láàrin òru pé
When people are shouting that there is trouble out there, you wake up, the God is our refuge.
Bí gbogbo wọn bá tó bá ń yìnbọn sáwọn èèyàn nígboro, káwọn sọ pé
When they are shooting others down,
o lè dédé dìde pé ọ ẹni òróró rẹ̀ ni.
Rẹ̀ ni mí.
You rise and sing.
Ó ti
The anointing of the Lord and at all
Bàbá
right hand. The Lord right before me. Jesus and the world. Joy and prosperity before me.
Mo fẹ́ kẹ́kẹ́ sí ọ torí mo fẹ́ kókó kọ́ lórí dáa.
I will read that particular song from the from the scripture.
Lójú tó mọ́ ní Nàìjíríà lónìí, lójú tó mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun lónìí, lójú tó mọ́ lẹ́nìí, kó lè rí Ọlọ́run bẹ́ẹ̀.
Very present day in Osun State.
Isaiah 45.
I want you to see God in A.
Isaiah 45.
Isaiah 45.
Isaiah 45. Ọ̀yà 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 hàn akẹ́kọ̀ọ́ ni mò ń gbé jáde. Ẹsẹ̀ ìkíní ni kò ti gbé.
Báyìí ni Olúwa wí fún ẹni òróró rẹ̀.
Ẹni òróró rẹ̀.
Fún Kírúsì.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú.
Orúkọ ẹ̀ síbẹ̀. Ta ló di ọwọ́ ọ̀tún
God said the Lord in his
Ta ló di ọwọ́ ọ̀tún rẹ̀ mú báyìí?
Ọlọ́run.
Lẹ́ni tí a ti rà padà ta ti ọwọ́ ọ̀tún rẹ̀.
To Cyrus,
Máa kà á.
Ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀.
Tó bá ti ń lọ gbogbo ojú bá ti dé sí ọ yóò ṣubú nípa tirẹ̀.
Nations before him.
Èmi ó sì tú àmùrè gbé àwọn ọba.
Pátápátá.
And I will loose the loins of kings.
Ilẹ̀kùn méjèèjì níwájú rẹ̀.
Gbogbo ilẹ̀kùn tí a bá gbé sí yóò ṣí.
Every closed door will open.
A kì yóò sì ti ẹnubodè náà.
Tó o bá kà lóyìnbó wàá rí. Gbogbo gate of brass, gate of iron will be broken.
To open before him the two leaf gates, and the gate shall not be shut.
Ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀.
Was it fulfilled? Yes. It happened.
Tó ìlà bá ṣèpàdé lé ọ lórí.
Whoever is meeting, gathering over you.
Isaiah chapter 29.
We read Isaiah 29.
Read from verse 5. Read from verse 5. Read from verse 5. Isaiah chapter 20.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá rẹ yóò dàbí ekuru lẹ́búlẹ́bú.
Wọ́n ó dàbí kí ni mo pé ekuru lẹ́búlẹ́bú.
Moreover, the multitude of thy
Yóò dàbí ìyàngbò tí ó kọjá lọ.
of thy shall be like small dust, and the multitude of the terrible ones shall be as chaff that passes away.
Anilára rẹ gbogbo tó ń ní ọ lára yóò dàbí ìyàngbò tó ń ṣe kí ni mo pé. Tó o máa bẹ̀rù aninilára. Bẹ̀rù àwọn tó kóra wọn jọ pọ̀.
So do not be afraid those that are troublers.
Bíbélì ló ń kà.
Nísinsìnyí lójijì.
Lójijì lójijì láìrò tẹ́lẹ̀.
Yea, it shall be at an instant suddenly.
Ìṣẹ̀lẹ̀.
Ìṣẹ̀lẹ̀.
Àti ìró ńlá.
Ìró ńlá.
Pẹ̀lú ìjì ohun èfúùfù.
Ìjì ohun èfúùfù.
Àti ọwọ́ ajónirun iná.
Ọ̀wọ́ ajónirun iná.
Ni a ó fi bẹ̀ ọ́ wò.
Kọ́ lórin, mo ti kó bẹ́ẹ̀, mo ti kó bẹ́ẹ̀ lójijì.
Thou shalt be visited of the Lord with thunder, with earthquake, great noise, storm,
Eo.
Òjijì ló yí àgọ́ mi kúrò.
tempest, and the flame of devouring fire.
Lójijì kí tó mọ̀ Yóò ṣe tèmi mo mọ̀. Lójijì ni ó yí ayé mi padà síre. Lójijì.
Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́ lójijì.
Ló yí ẹ̀gún mi kúrò. Lójijì. Ìtọ́mọ̀ ló ṣe lòmí mo mọ̀. Lójijì ni ó yí ayé mi padà síre. Lójijì ni Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́. Lójijì ló yí ẹ̀gún mi kúrò. Lójijì ní tó mọ̀ ló ṣe tèmi mo mọ̀. Lójijì ni ó yí ayé mi padà síre.
Lójijì Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lójijì.
Lójijì mi kúrò.
Láti ògún
Lójijì.
Ìtọ́mọ̀ yóò ṣe tèmi mo mọ̀. Lójijì ni ó yí ayé mi padà síre.
Kò tí ì tán.
Èmi kì yóò tẹ́rí mi bà lábẹ́ ìtìjú mọ́.
Èmi kì yóò tẹ́rí mi lábẹ́ òjijì mọ́.
Yóò fi yàrá ariwo ńlá báwọn ọ̀tá mi jà.
Yóò fi yàrá ariwo ńlá báwọn ọ̀tá mi jà.
Ohun ìyanu tó lágbára ni ó ṣe láyé mi.
Ohun ìyanu tó lágbára ni ó ṣe láyé mi.
Yóò dá ẹsẹ̀ mi padà sójú ọ̀nà tó dára.
Ó dá ẹsẹ̀ mi padà sójú ọ̀nà tó dára.
Ilé mi la ó bọ̀lá fún yóò dòrùn ògo.
Ilé mi la ó bọ̀lá fún yóò dòrùn ògo.
Ọjọ́ ayọ̀ àti inú dídùn bẹ fún nírọ̀lẹ́.
Ọjọ́ ayọ̀ àti inú dídùn bẹ fún nírọ̀lẹ́.
Ọjọ́ ayọ̀ àti inú dídùn mi ò fẹ́rẹ̀ dé.
Inú dídùn mi ò fẹ́rẹ̀ dé.
Tàbí àdúrà. Gbogbo ẹni dìde sí ọ dàbí ẹni jẹun lóru. Tó bá ti bí láàárọ̀, kí lá máa ṣẹlẹ̀ sí i?
Against you be
Gbogbo ohun tó ń rò lóru, tó bá ti jí láàárọ̀, wọn ò ní kó dáwọ́lé wọn. Máa kọ́ lórí o.
Do sing out all these scriptures.
Máa kọ́ lórí o. Ọlọ́run ti fún wa ní èdè nínú ṣọ́ọ̀ṣì yìí.
God has given us statements and
Champion jókòó ń fún wa lédè.
Our champion has been giving us words to confess.
Ẹ kọ́ lórí.
So sing them.
Ẹ kọ́ lórí.
Sing them.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Wo mi ni a gbé sókè.
Bàbá rere, òróró tuntun ní Jésù sí mi ní orí.
As that of the dew. And of fresh anointing is on me.
Olúwa Bíbélì Àbí tó láyé bàbá Ọlọ́run ìwọ mi bàbá lẹ́kọ̀ọ́ ìtàgbà rere, òróró tuntun ní Jésù dà lé mi ní orí àti mi nílé Olúwa Bíbélì. Ó ti gbé orí mi lóde. Mo ara rẹ̀, mo ara rẹ̀. Ó ti rán wá sí mi, ó gbé mi sókè. Ó dàgbà. Torí náà bá mi jó. Bá mi jó, láti bàbá ètò Ọlọ́run ṣẹ́. Ìwọ mi, bàbá lókè mi tàgbà délé. Òróró ti tó Jésù dà lé mi ní orí. Àtìmí nílé Olúwa ilé mi fẹ́ mọ́ mi.
Ṣé Bíbélì ti ṣe mọ́ ọ lára báyìí?
If I may ask,
Ó dá ọ lójú pé ibi tí a gbìn ọ́ sí, ibi tó lé ní tí ò sẹ́ni tó lè fà á tu?
are you sure the scripture is being fulfilled And that your anchor is strong, you cannot be uprooted, That no one can uproot you.
Ẹnìkan ò lè fà á tu níbẹ̀. Ìkan lè ṣe Dáfídì ni a ti kàn síbi tó le.
The Bible says the anchor is so strong, sure and firmly secured.
Jókòó níhìn. Gbogbo ọ̀tá rẹ yóò di kí ni mo pè é?
Sit down here until all your enemies are made your footstool.
Má jẹ́ kẹ́rù bà ọ́.
So therefore, don't be afraid.
Láàárín ayé, ó máa ga jù wọ́n lọ.
You will excel.
Ó ṣe pé àṣẹ̀ṣẹ̀ ṣe a ti gbé ọ sókè.
It's not that it's just going to be done, you are already lifted.
A da òróró lé ọ lórí.
And you are anointed.
Gbogbo ohun tọ́lọ́run ní lọ́kàn òun là ń kà láàárọ̀.
All that God has in mind is what
Ètò ayébáyé Ọlọ́run ó ṣẹ mọ́ ọ lára, ó ṣẹ àbí kò ṣẹ?
And all this word of God are never getting fulfilled in your life. So keep singing them and don't be afraid.
Wọ́n jẹ́ kẹ́ta dẹ́rù bà ọ́.
Don't allow the enemy to get you afraid.
Kẹ́ta dẹ́rù bà ọ́ rárá rárá rárá.
Do not permit that at all.
Mi ò jẹ́ kí n fi bí méjì àbí mẹ́ta sí.
I give you about three more.
Má jẹ́ kọ́ta dẹ́rù bà ọ́ rárá.
Do not permit the enemy at all.
Tán bá sọ pé wọn ò ní kórè, Oh, you shall N ó gbìn.
If they say they are not going to reap, you are not part of that. You will plant and you will reap.
Ọ̀rọ̀ ìlérí màá ní.
It is a matter of promise and covenant.
Lórí mi yóò ṣẹ. Ìyẹn tí kálẹ̀ ní ọ̀run.
Máì tí sọ, máì tí sọ. Òfin tó wà lórí ilẹ̀, òfin tó lágbára jù lórí ẹ̀ ni pé tí èèyàn bá gbìn ló máa ṣe kéne.
Lord. On this ground, Whatever you sow, you reap.
So lórí ilẹ̀ tó bá ti ń gbìn, wàá kórè.
And whatever you sow, you reap.
O ò lè jí kó má gbìn nǹkan, tó bá dẹ̀ gbìn, wàá kórè.
You cannot Wake up to sow something, and whenever you sow, you reap.
Ìlú lè fún wọn o.
When they are shouting out there, that it's difficult, it's only they that sow that reap.
O sì ń gbìn, o gbọ́dọ̀ kórè.
So because you are sowing, you will reap.
Ó gbìn ó, gbogbo àwa tó wà níbí báyìí, ṣe ni bàbá mi gbìn nǹkan kó tó rí mi.
My father planted something before I was born.
Ìwọ ọkùnrin, tó bá ti gbìn nǹkan sẹ́nu ìyàwó ẹ̀, wà á rèrè rẹ̀.
And so you man, when you plant in your wife, you will definitely get, You will definitely reap.
Tó bá fi wọlé, wà á kórè níbẹ̀. Tó bá invest lórí ọmọ, wà á rèrè níbẹ̀.
If you invest in training your children, you will get something out of it.
Tó bá invest lórí business, wà á rèrè níbẹ̀.
And if you invest in business, you will reap bountifully.
N ó gbìn wíṣẹ́ òkè kí n gbọ́jà.
Say it that I will plant.
Àwa mi rí, bẹ́ẹ̀ ni àwa mi rí. Ìbùkún ilẹ̀ àti òkè. Olúwa ṣèlérí fún mi.
Kíkọrin.
Làágùn láìsí ìnira yóò wá mi rí. Mo gbìn, mo kórè, ọ̀rọ̀ ìlérí màá ní. Májẹ̀mú rẹ̀ lórí mi ó jẹ́ ìyẹn tí kálẹ̀ lé ọ̀run. Àdéhùn Olúwa kì í yà, ire yóò wá mi rí. Fún rárá rẹ̀. Fún rárá rẹ̀, ire ayé mi á wá mi rí. Fún rárá rẹ̀, ilẹ̀kùn ìbùkún mi á ṣí o. Mo rìn, mo kórè, ọ̀rọ̀ yìí kálẹ̀ ní ọ̀run. Èmi yóò dá ohun tó lálẹ́ wù fún rárá rẹ̀. Bí mo bá ti bá lọ́rùn rìn, ire á wá mi rí. Ó di dandan kó bá mi gbẹ́rù ṣébi àti wọnú máa jẹ̀mú lọ. Nípa ilé yípadà méjì, ẹja tí jókòó Jésù lọ́wọ́ ọ̀tún bàbá. Ó máa ń tẹnu mọ́ ire á wá mi rí fún rárá rẹ̀. Fún rárá rẹ̀, ire ayé mi á wá mi rí. Fún rárá rẹ̀, ilẹ̀kùn ìbùkún mi á ṣí o. Orí, orí, ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ní ọ̀run, èmi yóò dá òun tó lára òun fún rárá rẹ̀.
Mo tún fi sí bíjì bá ń jà ayé.
Ẹ̀rù náà ó dájú.
When there is tempest,
Ara bá ní ayé, àwọn òbí mi bí mo mọ̀ yẹn.
I will not be afraid.
Ìwà Olúwa, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ẹbí.
Presence of God
Ibi òní báyìí.
Abundance of joy. No evil will come near me.
Kò sóhun tí ó lè rí lọ́nà.
Nothing will make me
Kò sóhun tí ó dá mi dúró. Oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Ọwọ́ rere Olúwa wà
Will be upon me. I will therefore go without letter you given unto
Torí pé kò tó yẹ bí
And all those
gbogbo rẹ̀.
And
Ó ti kó lóbi lọ́wọ́. Ó bá ṣe ó ti padà iṣẹ́ bàbá.
And I
Ó ti rán ọkùnrin kò dájú.
And here
Torí náà ọ̀tá lè bínú. Máa ṣiṣẹ́ bàbá.
But I
Oṣù lè
nothing. Therefore, you enemy decide
Tèmi lọ́nà. Òun tí yóò dè mí lọ́nà.
Open your mouth.
Ẹjọ́ sì bẹ́ẹ̀.
Thank the Lord and worship Him.
Yàrá ẹjọ́ sì bẹ́ẹ̀.
Worship God.
A ò kà wọ́n mórílẹ̀-èdè ó ìṣara wọn. Ọwọ́ Ọlọ́run ló máa máa bá yín lọ nínú ìrìn àjò.
Ah, Olúwa ṣe o. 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 Olúwa ṣe o.
Jésù Olúwa wa.
Amen.
Parí ẹ̀ èmi.
My case.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Bí ẹ ṣe kọ́ lórí, tí ẹ sọ lọ́rọ̀, bẹ́ẹ̀ náà ló ṣe rí.
As you So let it be.
Ọlọ́run tolúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
The earth is the Lord and the fullness thereof, and the only one that
Ẹni tó nìkan náà àwọn tó máa ń bẹ lórí ilẹ̀ ayé.
The heavens.
Lọ́dọ̀ rẹ̀ ló ti máa dáa fún yín.
May you prosper in His presence.
Gẹ́gẹ́ bí ẹni tó ti rí àyè níwájú Olúwa.
Just as the one that got in a place in the presence of God.
Ẹ gbìn, ẹ ó kórè.
May you sow and reap.
Ẹ gbìn, ẹ ó kórè.
May you sow and reap.
Lọ́nà ìyanu tí ẹ mọ̀, Olúwa yóò yọ sí.
May the Lord encounter you in a marvelous way.
Ẹ tànná.
May you shine.
Ẹ ti wọnú ògo.
You enter into His glory
Nígbà tí àpótí ẹ̀rí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run ń gbénú yín.
as long as the ark of God, the word of the Lord
Ẹ máa tinú ògo dénú ògo.
resides in you. May you move from glory to glory.
Ẹ máa tinú ògo dénú ògo.
May you move from glory to glory.
Kò sóhun tó máa dè yín lọ́nà.
Nothing shall stop you.
Kò sóhun tó máa dì yín lọ́wọ́.
Nothing shall barricade you.
Gbogbo igi ìdábùdí ọ̀nà yóò kọjá níwájú.
Every barrier gives way.
Àwọn tó kóra wọn jọ pọ̀, Olúwa yóò máa tú àmùrè.
All contrary gatherings, the Lord scatter them.
Torí ènìyàn ọ̀tọ̀ ni yín.
Because you are a peculiar creatures, Members of the family of God, peculiar people, members of the household of God.
Ènìyàn ọ̀tọ̀. Bẹ́ẹ̀ lórí. Bẹ́ẹ̀ lórí.
So shall it be.
Bẹ́ẹ̀ lórí.
So shall it be.
Má fọwọ́ kẹni àmì òróró mi.
Not my anointed, and do my prophet no harm.
Má ṣe wòlíì mi ní ibi. Ohun tó bá dìde sí yín yóò ṣubú.
Anything that rises against you shall fall for your sake.
Ọjọ́ búburú ti kọjá lọ.
The days of evil are gone.
Bẹ́ẹ̀ là ń wí, kò ní í wáyé mọ́.
And that is
Lórí ayé kò ní wáyé mọ́. Orí pé ọtí bá mi lẹ́. Ọjọ́ rere
Nípa ẹ̀jẹ̀ rẹ̀ máa jẹ́ ó sọ ilẹ̀ wípé ọjọ́ búburú ti lọ.
Ọjọ́ búburú kò ní wáyé mọ́.
Ọjọ́ búburú ti lọ láyé mi. Ọjọ́ yìí.
Lẹ́nu ẹ̀jẹ̀ wọ́n bẹ̀, ọjọ́ búburú ò ní wáyé mọ́. Ọjọ́ ìnira ò ní wáyé mọ́. Ọjọ́ wàhálà ò ní wáyé mọ́. Àtijọ́ nìyẹn.
Declare it.
Àtijọ́ nìyẹn.
That the evil days are gone, they belong to the past.
Lórí Ọjọ́ búburú ti lọ láyé mi.
Gone and gone forever.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gba àdúrà.
Amen. In Jesus' name we pray.
Ẹ tún wí bẹ́ẹ̀ pé ohun tuntun yóò ṣẹlẹ̀.
Now you declare that new thing
Òní
in my life because I have the life of Christ. The life of Christ. Of my life.
Ló ṣẹlẹ̀. Òní ìwé Jésù láyé mi. Ní ayé ló sọ ohun gbogbo. Sábì ó ṣẹlẹ̀ torí pé ẹni tó wà nínú Jésù. Ó ti di ẹ̀dá titun. Ọlọ́run àtijọ́ ló kọjá lọ. Iye tí wà nínú.
Bí a ṣe ń kọjá lọ, ohun ọ̀tun yóò máa ṣẹlẹ̀. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Ohun ọ̀tun lẹ́ ó máa rí.
Thing come your way.
Lọ́nà gbogbo, ohun ọ̀tun lẹ́ ó máa rí.
In all your way, new things.
Ògo ni fún orúkọ Ọlọ́run.
Glory be unto God.
Ní orúkọ Jésù ni a jọ́sìn.
In Jesus' name we worship.
Hallelujah kó dún dáadáa.